Orin Dáfídì orí 191, ẹsẹ̀ 16 sọ wípé, ẹ̀mí gígùn ni èmi yóò fi tẹ́ ẹ lọ́rùn, èmi yóò sì fi ìgbàlà mi hàn fún ọ. Àmín.
50 àmọ́ ló pé o. 50 àmọ́ ló pé. Fọláṣadé Àríkẹ́. Ọmọ Jonathan Káyọ̀dé Táíwò Ìṣọ̀lá bẹ́ẹ̀ kọ́ láàárín aládùúrọ̀ ọba ti 50 ọdún láyé. Aya Kíndélé Ayọ̀dèjì Fáṣadé ti 50 ọdún láyé, ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ìbálòdé tó ní o, Àjọkẹ́ Adé o. Lónìí morí bá morí bá lọ́dọ̀ Olódùmarè ọba tó lójú tí ṣe. Ìbàrà ò paríparí ọlá obìnrin kí tí ajíkanjú ọkùnrin ọba tó lè bàtà nìkan lè jí ọba tó lè jí tánìkan ò lè parí. Ọba tí gbénú wúndí aṣọlá o, ọba tí gbénú adélé kọ̀ṣọ́ òní paríparí ọlá. Ọba tó tún jẹ́ kí Fọláṣadé Àríkẹ́ tún káàdó àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba dájú wáyé mọ̀jẹ̀ gbàgbé. Fọláṣadé Àríkẹ́ o, nínú ilé ló bá wà ní owó ní ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀gẹ̀dẹ̀, ìyàrá ló bá sì wà ní owó kankan lé o máa gbọ́ wíwí ọ̀rọ̀ ẹnu. Ọdọọdún ni lásán ológun lóògùn o, ọdọọdún ni tàbí sọlọ́gbọ̀lọ́gbọ̀, bọ́dún bá kọdún pèrè fún onígbà láì wáyé ayé. Àríkẹ́ ò ti sọdún èyí ò yọdún ló mọ̀ sí lọ́dọ̀ Olódùmarè ọba adániwáyé mọ̀ gbàgbé ẹni. Àríkẹ́ o, abiyamọ kò jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí sọjọ́ bí ó ní mo wá kí. Ìyá Bùkọ́lá Máyọ̀kún o, ìyá Dàmọ́lá Máyọ̀wá yèyé Désọ́lá. Yèyé Bísọ́lá mọ̀ sí Dàmọ́lá o, mọ̀ sí Bùkọ́lá o, mọ̀ wá tó o, Olódùmarè ò ní kó fèyí sàásì. Àríkẹ́ o, mo ní sọ̀dẹ̀ bínú pé mo bá ọ láyé kò kí ọ ló kọ́ ó kọ̀ lápẹ́ ládéládé. Àyà Kíndélé o, ó kọ́ lápẹ́ níjòyè níjòyè. Àríkẹ́ mo ní bínú lé ló bá wà lówó de, ẹ̀yìnkùlé ló bá wà lówó de, yàrá ló bá sì wà lówó kankan lé o máa gbọ́ wíwí ọ̀rọ̀ ẹnu. Fọláṣadé Àríkẹ́ òkú ọdún òkú oríire òkè ìwòrí kájú. Mo ti wá sọdún èyí láyé Olódùmarè oníjẹ́ yóò tó fi lágbára lọ́wọ́. Ikú bá lọ níwájú òní lè bá àrùn níbọn lẹ́yìn kò ní bá ọ, ó ní mọ̀ sáré ọmọ. Ẹni bá ní o mọ̀ dé ló ní dé bá, ẹni bá ní o mọ̀ bẹ̀ ní àkọ́jà nígbà tó ní. Pẹ́pẹ́pẹ́pẹ́ lòun ní sàmà o, àtẹ̀pẹ́lẹsẹ̀ ní sẹ̀dá àtẹ̀pẹ́ ló ṣẹlẹ̀ ní. Àríkẹ́ o, ikú ní bàbá lóde àyà kò fún ọ, àrùn níbẹ̀ lóde àyà kò, ìbànújẹ́ níbẹ̀ lóde kò ní jẹ́ kìkì yẹn lágbára lọ́wọ́ ìjọba. Àríkẹ́ o máa dá kọ̀jọ̀kọ̀jọ̀. Happy birthday to you o, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Àwọn ọmọ rẹ àtọkọ rẹ ló rán mi wá bí. Wọ́n lájọ kẹ́dẹ́kun bá wa kí ìyàwó aláyè retí sọjọ́ bí ó. Wọ́n ní abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni ó. Abiyamọ lọ́jọ́ òkú lè ní. Wọ́n ní sórí Fọláṣadé Àríkẹ́ ìyá tiwa òun lè ní ká tó já sọ ó jábọ́. Wọ́n ní mo kí ọ ní gbèdégbèdọ́. Wọ́n ní mo pè ọ́ bí ológun ẹ̀rọ. Fọláṣadé Àríkẹ́ wọ́n ní mo pè ọ́ bí ọlọ́gbọ̀n ìmọ̀ ọ̀sà. Wọ́n ní mo mọ́re lẹ́wọ̀n bàbá là bàbá tó bí ọlọ́mọ. Àríkẹ́ o, mo ní bóyá lókè bẹ̀rù nílẹ̀wọ̀n bàbá tó bí ọlọ́mọ gan. Àríkẹ́ o. Àríkẹ́ mo morí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ olówó ìdí ìgbà asùnmátìlẹ̀kùn tó rẹ́ni tí ò bá wó wálé. Ọmọ à ń ká ilé ọ̀gálá ọ̀làníyànjú lókè solo.
Lóko. Ìjímọ̀pọ̀ ọmọ ẹlẹ́yọ̀ onílé ọyẹ́. Ìjímèje ìjà àlùbọ́ nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ ẹkùn níbà. Àlùbọ́ tá a rán lómi lọ́jà ọmọ onílé ọyẹ́ fi gbogbo owó kémi jẹ. Ẹlẹ́mìí kàwó olóbì ń sùn. Ìjà àlùbọ́ ní kó lóbi mọ̀sán kó níbi owó lówó lọ. Ọlọ́mọ bàbá dúdú fẹ́ dúdú nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òkú dúdú. Ọmọ òkú dúdú igbó òjọmọ ọmọ ènìyàn lásán ògbé kọ̀bì. Ọmọ olówó onílàrí nínú nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹjọ́ fọlọ́wọ́ lè péré péré ní bàbá sọ. Ọmọ ẹjọ́ nígbà ó lò gbalẹ̀. Àríkẹ́ ò dúró síjú ló kọ́ lówó kówó sílẹ̀ ó tó gbòde ọmọ lábọ́ ẹ̀kẹ́ ọmọ ọ̀dọ̀ balẹ̀ dúdú ẹ̀tù ẹ̀. Ó ti sọdún èyí láyé náà Olódùmarè níjó fèyí sòkè. Happy birthday to you, Àríkẹ́ o. Ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún owó, ọdún ọlá, ọdún ìdùnnú, ọdún àṣeyẹ lágbọ́rọ̀ kan dání wáyé mọ́